Kilarigbo Live TV.
A fool.
Ó wá fún wọn ní 4,000 kọ́ lọ fi ra fùfú wá.
How did he get this done?
Wọ́n ní báwo ló ṣe sè é jiná?
He lifted the bread towards heaven
Wọ́n ló wá yọ búrẹ́dì gbóná jáde nínú oven.
and he made a statement of appreciation.
Ó wá lọ kọ statement ní police station.
See, my oga, you are looking towards me. I want to pray for you.
Daddy, wọn náà fẹ́ gbàdúrà fún yín báyìí.
Ah, Zagada.
It's your boy Easy.
Sir, the Lord said I should tell you, I don't know your current situation.
Daddy, ẹ̀mí ní ká já yín sí. Wọ́n ní àmọ̀ bóyá high current ti gbé yín rí.
Current situation.
Òun náà ní high current.
Maybe you are trying to find your bearing.
Wọ́n ní bóyá ẹ̀ ń try láti stop láti máa mu beer.
Then, what has beer got to do with bearing?
Àṣé wo mọ̀ pé ìgò kan is a beer ni? Ìgò méjì and above is a beer ni.
Eh?
Ìgò méjì and above is a beer ni.
Sir, the Lord said I should tell you
Daddy, ẹ̀mí ní ká já yín sí.
there is light at the end of the tunnel.
Ṣé òun wá ẹ̀mí ni?
There is light at the end of the tunnel.
Kò sí nọ́mbẹ̀ mọ́jọ, wọ́n ti mú un lọ. Nàìjíríà ló wà ó.
What is what I said there is light at the end of the tunnel.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ló tàn síbẹ̀ ni?
Okay, what is at the end of the tunnel?
Generator ni o, Nàìjíríà ló wà. Kò sí nọ́mbẹ̀.
Please understand that there is this manipulation that has caused a deviation from his original intention for us in this dispensation. That is why we need this radical orientation that will provoke another reaction until we see our desired transformation, even in this present generation.
Òun ti lọ, òun ti lọ ń tiẹ̀.
Good night. God bless.
Ilé ò má kì í bá. Bí ó bá ti pé 50 láyé o, ó ti dà àgbà nìyẹn o. Torí téèyàn bá lò 50 sí ìfà ló jẹ́ láyé. Àwọn ọmọ ọ̀sẹ̀yìn àkíró ti kú mọ́ o, tówó là ń rò. Béèyàn bá rè ṣọ́ọ̀ṣì tó bá rè mọ́ṣáláṣí, tó bá ní kó ṣàdúrà, kò ní tọrọ ọ̀run, ayé ló máa máa tọrọ, owó ló máa máa béèrè bàbára bíá. Omele ìwà ó, ìwà ó, ìwà ó, èní ló ń bá rìn, ẹ̀san ló ń bọ̀ láṣẹ. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, ìwà ló ṣe kókó. Ohunkóhun tá a bá ń ṣe láyé o, ẹ jẹ́ ká fi wà kún. Kí ni ìwé ìgbèlú ẹ ọ̀rẹ́? Ìwé ìgbèlú ẹni ìwà ẹni ní. Kì í ṣe ká l'Amẹ́ríkà o, ká gba citizenship. Kì í ṣe ká gbàwé ìlú ní Canada. Kúnlé kì í ṣe ká gbàwé ìlú ní London. Ìwé ìgbélú ẹni, ìwà ẹni ní. Ìwà ló ṣe kókó gbogbo ohun tí a bá ń ṣe o. Kúnlé ìwà ló mú mi wá bí. Ìwà tí Súlẹ̀mọ́nà Aláò nù sí Babaláfíà ló mú mi gbéra láti oko wa tí mo fi wá bí. Ìwà Súlẹ̀mọ́nà ló mú lórí ẹbí. K1 the ultimate mi Àyìndé o. Òun ló mú wọn débi. Bàbá wa ń bẹ nítòsí kébé. Kébé ń kun ara mi Àyìnlá dé. Ìyẹ̀rú ọmọ akọlọ́jẹ. Bàbá mo bá kan ó sómi, mo bá kan ó sómi dọ́yìndọ́yìn. Ọmọ bá kọ́ mi mi ò lẹ́gbẹ̀ẹ́ ọláyé. Ìwà Súlẹ̀mọ́nà náà ló gbé wọn débi. Ìwà dáálà òun ló mú màṣọ. Lòun náà fi débi àtàtà wẹ́wẹ́. Àti gbogbo ní Fújì tó ń bẹ níbí látòrí president. Bàbá ìwà ṣe kókó láàyè. Ìwà ló bá wọn kan lọ́mọ tí wọ́n fi wá. MC Musiliu bẹ níbí o, ìwà Súlẹ̀mọ́nà ló mú wọn wá. Àìmọye kábíyèsí tó ń bẹ níbí. Ọba oníbà ẹkùn máa fara oko. Ọmọ ìfẹ́jà lórí jáyọ, kò sí kékeré ẹkùn, gbogbo ẹkùn ẹkùn ní. Kábíyèsí ọba ìbà. Ìwà Súlẹ̀mọ́nà ló mọ lọ́tọ̀ tó fi débi. Ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀, ó kọ́lé ẹ̀ sórí ìyọrin gédéǹgbé. Ọ̀rẹ́ Àlàó ṣẹ́ẹ̀fì wù kó tó jọba. Ìwà ló mú Ṣáídì tó fi débi. Ṣáídì náà wà ní mi o.
Ẹ̀jẹ̀ tí dédé sí ìjọba wájú ó. Kábíyèsí ọba ìdí ọ̀fẹ́ o. Láti làárọ̀ ní déédéé tí wá bí. Ìwà ló mú múra ìmọ̀ ló fi débi. Bẹ́ẹ̀ bá lóní fújì tó bá ń ṣe nǹkan, tẹ̀sán oní fújì ò bá pé, tàbẹ́nìkan ò bá wá, ìwà oníkan ò dá ní òní kan. Torí ẹ̀ ìwà o, ìwà o, ìwà o, èmi ló ń bá rìn, ẹ̀san ló ń bọ̀ láṣiṣẹ́. Àkànní mi Lames, ìwà ló mú wọn débi. Mo mọ̀ pé bàbá ti ráyè o, amari Lames dàrẹ́tọ̀, Àkànní Adé. Ẹni wọ́n pé pẹ́pẹ́rẹ́ ọ̀kan sọ wọ́n èdè rẹ̀, níṣẹ́ ló ń pè lé sí i. Àlàó kó pẹ́ láyé, kó gbogbo tọ́, ó ní fẹ́ iṣẹ́ àṣemọ́, pẹ́pẹ́ lòun sọ̀rọ̀, ìgbà ọdún ọdún kan ní. Mo sọ pé bẹ́ẹ̀ bá ń pa làó, ẹ máa là nílẹ̀. Àlàó pọ̀ lọ́dọ̀ mi. Tọ́ bá ń sọ pé Àlàó, mo sọ pé ẹ máa là nílẹ̀. Àlàó pọ̀ lọ́dọ̀ mi. A kì í ṣàlàó olójú èdè. Àwa kì í ṣàlàó tó jẹ́ bọ́ọ̀lù lọ́jà. Àlàó tí wá nílé òwa. Àìdágbòṣe lẹ́yìn àgbẹ̀ náà. Ẹ ò lè lórí kan lẹ́yìn àgbẹ̀ náà. Àìdágbòṣe lẹ́yìn àgbẹ̀ náà. Àwùdùlà, àwùdùlà yìí. Àní kọ́rẹ́ǹsì bẹ́ẹ̀ níbi láti Ìbàdàn ló ti wá. Ìwà Súlẹ̀mọ́ náà ló mú gbogbo wa tá a fi wá. Àlàó bó ṣe ń ṣe ni ó máa ṣe yọmọ màlá. Má ṣe yíwá padà rárá rárá. Ìwà ẹgbẹ́ mi lọ́rùn dédé sí bàbá ọmọ. Amúni mi, amúni mi. Bàbá Tàjọ kẹ́bà lè kìí sùn. Pàdé mi bẹ̀ ní ìjòkó. Ilẹ̀ ọmọ nílẹ̀ àmọ́ni. Ìbílẹ̀ tí ń jẹ́ sáyé ọmọ ní. Gẹ́gẹ́ lọ́jọ́ ògbónílé. Èmi ni mo wọlé lọ́wọ́ pé kó jẹ́ káròdé Àlàó ní ìsúlẹ̀. Àmọ́ni olórí ire ìbílẹ̀. Àmọ́ni olórí ire gbogbo ìbílẹ̀. Láti Lẹ́kí lọ gbówó ajá. Ìbẹ̀jú Lẹ́kí títí lọ́wọ́ ẹgbẹ́. Kò sọ́mọ nílẹ̀ náà bàbá dábíà. Tó lè sọ pé tí ìbílẹ̀ bá wo ni ẹ̀jẹ̀ mi ni. Happy birthday to you, Alága Wúrà Baliki. Happy birthday to you, Alága Wúrà Baliki. Bílíkìsù wẹ̀yí kúndò wọ́n ọmọ mi Adéjọkẹ́. Ọmọ Amóni mi o. On the 8th, lọ́jọ́ Monday, ọjọ́ ajé, èyí lọ́jọ́ bí ẹ̀ Baliki. Ọmọ Sáyidì náà wà lè olóríire, Sáyidì náà Abubakar. Sáyidì náà Abubakar. Ọmọlẹ́yìn ànábì mú wọn mọ òjíṣẹ́ Ọlọ́run ọba. Ọmọlẹ́yìn ànábì mú wọn mọ òjíṣẹ́ Ọlọ́run ọba. Sáyidì ìbílẹ̀ àmọ́ni. Àwọn tí ká lọ sọ wà lọ́wọ́ adé owó mọ́ni. Ọmọ ní ẹ̀ mo bá fún ẹ, àmọ́ni. Ọmọ ní ẹ̀ mo bá fún ẹ. Ọ̀kanlọ́mọ, ọ̀kanlọ́mọ. Ọmọ ní ẹ mo bá fún ẹ, àmọ́. Ọmọ ní ẹ mo bá fún ẹ, àmọ́ ní. Ó ṣe mo dúpẹ́ o. Àjàyí Adé. Àmọ́ni.
Amọ́ni bàbá Bàlíkì sùn ní alága wúrà. Èmi lọ́jọ́ ìbí ẹ Bàlíkì. Alága wúrà Bílíkì. Sì forí balẹ̀ fún wọn lọ́jọ́kọjọ́. Àlàó láti ibù láti ààrẹ náà gbogbo ìmọ̀kí. Àlàjí Wàsíù Àyìndé o. Olórí oko kébékun ara bẹ̀ níbi ṣìkọ̀lẹ́tì mi Àyìnlá o. Amọ́ni mi, amọ́ni mi, àwọn àlàwọ̀ adé o. Ìwà o, ìwà o, ìwà o. Èyí ló ń bá rí ẹ̀sán ló ń bọ́ là ṣiṣẹ́.
Thank you so much.
Ẹni tó lọ́dún ṣe tiẹ̀, alólè kọjú ìjà sí. Ibo ló fi Olúwa sí o? Òjò ló ṣú dẹ́dẹ́dẹ́dẹ́. Àlọ́ èmi ò máa bí tó máa rọ̀ sí o. Òjò ló sí dẹ́dẹ́dẹ́dẹ́ o. Unique mi ò mọ bí tó máa rọ̀ sí o. Èmi ọ̀rọ̀ wáṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Unique asọ̀rọ̀ máa ń yẹ aláṣẹ unique mọ́tò sí. Gbogbo ẹ̀wọ̀n fi kí ẹ. Wọ́n sì sára bí Ẹlẹ́dùmarè asọ̀rọ̀. Aláṣẹ unique mọ́tò sọ́kárí ayé sà.
I want to call on the next performing artist. Our wonderful brother is an Islamic singer.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.